Tó pọ̀ nígbà tí agbára. Mímọ́, mímọ́.
Ọlọ́run ògo ni fún orúkọ rẹ o.
Gbogbo iṣẹ́.
Ọlọ́run ògo ni fún orúkọ rẹ o.
Mímọ́.
Ọba tó ní kọ́kọ́rọ́ ikú àti ìyè lọ́wọ́.
Mímí.
Ọba tó ń fa pẹ̀rẹ́ pọnmi láti dojútì bucket. Òun náà ló ń fẹ̀yìn òróró, ló fi ń fọ́ èkùrọ́ nígbà tí òkúta ti ń gara lòdì sí Elédùmarè ọba. Ọ̀rẹ́ mi gbọ́, ó mọ̀ wò pé ó ti pẹ́ tẹ́ ẹ ti gbóhùn mi lórí àgbàgbé. Àlàáfíà mọ́ wa o.
Ìmọ́lẹ̀. Ìwọ.
Ṣùgbọ́n ìmọ́lẹ̀ tí ń tàn.
Ẹ̀kún agbára. Ìwọ.
Wá gbọ́ o, àwọn ọgbọ́n kan wà tó jẹ́ pé ara ò lè kọ́ ọ̀yàn.
Ojúbà rẹ o.
Ọgbọ́n inú ò lè mọ̀ ọ́n.
Ọba tó
Ìmọ̀ sáyẹ̀nsì kankan kò lè ṣàwárí ẹ̀.
Ọba tó wà lórí òbìrí ayé má
Kódà bá a ṣe ń sọ̀rọ̀ lọ́ọ́lọ́ọ́ yìí,
fún ọ.
ọgbọ́n inú kan, ìmọ̀ ẹ̀kọ́ kan kò lè kọ́ ọ̀yàn. Ṣùgbọ́n
Ọ̀run kọ́ kò sẹ́lòmíì.
Ọlọ́run Elédùmarè nìkan òun ló lè kọ́ ẹni.
Ìwọ.
Ọ̀rẹ́ mi, wá gbọ́ ò, má ṣaláì gbọ́n sáwọn ọgbọ́n ìjìnlẹ̀ Elédùmarè yìí.
Fún ọ.
Má ṣaláì gbọ́n sáwọn ọgbọ́n Elédùmarè yìí. Kódà orin Dáfídì sọ fún wa wípé, orin Dáfídì orí 195, ó sọ pé ẹ wá o, ẹ jẹ́ ká jọ kọrin sí Olúwa, ẹ jẹ́ ká kó ìró ayọ̀ sí Olúwa àpáta ìgbàlà wa.
Lẹ́yìn rẹ. Ìwọ ni.
Ó tún wá sọ wípé ẹ jẹ́ ká fi ọpẹ́ wá sí iwájú rẹ̀, kí a sì fi orin, ìyẹn orin mímọ́, ká fi hó ìró ayọ̀ sí Olúwa.
Èmi rán olùṣọ́.
Wá gbọ́ mi o. Lára ọgbọ́n àgbà ìyanu tí ń ṣiṣẹ́ ní mọ̀nà wà bí idán, èyí tó jẹ́ pé àwọn ẹ̀dá tá a fi sọ́kàn, a mọ̀ ọ́ o, ṣùgbọ́n a kàn fi sọ́kàn ni.
Ìwọ ni. Tìmílẹ́yìn ìwọ ni.
Torí gbogbo ọjọ́ ojoojúmọ́ là ń gbọ́. Òun ni wípé ọpẹ́, ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tí wọ́n ràn á lọ́wọ́ tí wọ́n fi ń wò wá lórí ẹ̀rọ Facebook.
Iṣẹ́ ọwọ́ rẹ hàn. Ìwọ.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Mo dá ohùn mi pọ̀ mọ́ gbogbo
Bàmí ọ̀gá tiwa platform.
Ayé.
Babalọ́lá ọba tó tán Enoch, ẹ ṣeun tí ẹ̀ ń wò wá o.
Ẹ̀kún agbára.
Ilé mo Báyọ̀ Máyọ̀wá Moses, apostle of our own time, ẹ ṣeun.
Ìpè
Bàmí
Ta ló lè yọ?
Adémọ́lá Olúrótìmí, ẹ ṣeun o.
Ìpè ènìyàn. Yíyẹ.
Bákan náà, Abdulsalam Rashida Abisola, more grace to your elbow.
Ènìyàn. Ìwọ náà.
Wá gbọ́ mi o, lára ọgbọ́n àgbà ìyanu tí ń ṣiṣẹ́ ní mọ̀nà wá táwọn ẹ̀dá tá a fọkàn sí, òun náà ní ọpẹ́ o.
Títọ́ ni ọ́ ẹlẹ́dàá gbogbo ìṣẹ̀dá. Olùtọ́jú gbogbo ènìyàn.
Dídá ọpẹ́, ìyẹn dídú ọpẹ́ fún Elédùmarè.
Gbàdúrà ọ̀dọ̀ rẹ.
Òun ló jẹ́ pé ẹni tó bá fẹ́ pé ó fẹ́ rí èsì rere, ó gbúdọ̀ ṣe kíni, ó gbúdọ̀ mú ní mọ̀nà wá, ó gbúdọ̀ gbà á ní tọwọ́ tẹsẹ̀. Torí pé ọgbọ́n èyí tó ga ju ẹ̀dá lọ mọ̀ ní.
Ó fi ayé sọlẹ̀ sórí àwọn
O gbọ́dọ̀ rí pé ò ń dúpẹ́ ní gbogbo ìgbà o.
iṣẹ́ rẹ.
O gbúdọ̀ rí pé ò ń dúpẹ́ ní gbogbo ìgbà.
Ojúbà rẹ Olúwa.
Ọ̀rẹ́ mi, àló o gbúdọ̀ rí pé ò ń dúpẹ́ ní gbogbo ìgbà.
Mo wólẹ̀ fún ọ bàbá. Mo wólẹ̀ fún ọba tuntun. Lẹ́yìn rẹ kò sẹ́lòmíì. I confess.
Kódà orin Dáfídì 100 ó sọ fún wa wípé ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo, ẹ fi ayọ̀ sí Olúwa.
Ogun ìwọ nìkan.
Ẹ wá ẹ̀yin tí orin sí iwájú rẹ̀.
Ojúbà rẹ o bàbá. Ta ni
Gbọ́ ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ pé kò sọ ohun tí Elédùmarè tí ò lè ṣe?
Gbẹgbẹ̀rún
Ohun gbogbo ló wà ní ìkápẹ́ Elédùmarè, kò sọ ohun tí ò lè ṣe. Ṣùgbọ́n nǹkan kan kan ó wá wà ẹ pé àwọ̀ ẹ̀dá òun Elédùmarè ló ń wò, ó ń bojú wò ó pé ká lè ṣe fóun ni. Ó yẹ ọ́ lẹ́nu àbí? Ṣé o mọ̀ pé Elédùmarè ló dúpẹ́ lọ́wọ́ ara rẹ̀?
Ìwọ, ìwọ ni.
Elédùmarè ló dúpẹ́ lọ́wọ́ ara rẹ̀. Ṣé o ti ṣàkíyèsí ẹ̀? Ó yá, jẹ́ kémi àti jẹ́ ká jọ rìnrìn àjò, pé ká jọ rìnrìn àjò ẹ̀mí. Ìyẹn ni wípé bí ọpẹ́ bó ṣe ṣe pàtàkì, bó ṣe ṣe kókó sí, àti wípé bó ṣe múmú láyè Elédùmarè ọba.
Lẹ́yìn rẹ o, lẹ́yìn
Bó ṣe ń wo àwọ̀ ẹ̀dá, wípé ká lè ṣe nǹkan ẹyọ kan yìí, ká lè ṣe é fóun, ẹ̀ pé ká lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bóyá gan ló tiẹ̀ ti ṣàkíyèsí wípé ọpẹ́ ń ló jẹ Elédùmarè ọba.
ìwọ ni.
Olórin kan tá a mọ̀ kan gbà tá a wà ní kékeré àti ìdàgbà náà o, ṣùgbọ́n ṣé o rántí orin yìí? Ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èyí jẹba, èyí jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ. Kò sóhunkóhun tá a lè gbé síwájú Elédùmarè tí yóò jẹ́ yàtọ̀ sí ọpẹ́. Kà á jẹ́, kì í jẹ̀bà, kì í jẹ kọ́kọ́rẹ́, kì í jẹyán, kì í jẹrẹsì, kì í jẹ lásẹ̀, kì í jẹ̀gúsí, bàmí í jẹwédú. Bá a ṣe ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ṣó o mọ̀ wípé lẹ́gbẹ̀ẹ́ kan
Kó bá lé mi lórí.
Wá gbọ́ eléyìí o, ṣó o mọ̀ wípé ẹ jẹ́ ká tiẹ̀ wò ó wípé kí nìdí ẹ̀ gan tí Jésù Kristi Olúwa wa kí ló dé tó fi jẹ́ wípé ìran Dáfídì òun ló gbà wá sílé ayé, ìran ẹni tí ń dúpẹ́?
Olúwa, mo ké kí o bàbá.
Ṣé o mọ̀ pé ìyàwó Dáfídì, nígbà tí Dáfídì ń jó, ìyẹn máa ń jó bí ẹni tí wárápá mú ni, bí ẹni tí wèrè ń ṣe. Ìwọ ṣe ń jó bí wèrè báyìí. Ah, ah. Ṣé o mọ̀ pé arábìnrin yìí kò bímọ títí títí? Ó fẹ́ jọ bí ẹni pé òun nìkan làgàn tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ nù Bíbélì. Ọ̀pẹ́ ọ̀rẹ́ mi, kọ́ bá a ṣe dúpẹ́ sẹ́ tún wọlé yìí gẹ́gẹ́ mi àtẹ̀jẹ́ ká jọ gbé afàdúrà jagun, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá gbé ẹni tí ń dúpẹ́ tó mọpẹ́ dú dáadáa, ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè kó gbàdúrà, kẹ́nìkan gbàdúrà, kẹ́nìkejì kó dúpẹ́,
Kò ní títọ́ nínú ìfẹ́.
Ká wá wo ohun tí ẹbí Elédùmarè bí ó ṣe fi èsì fún oníkálukú wọn sí. Ohun tí mo fẹ́ kó o mọ̀ wípé mọ́ ṣì mí gbọ́ o, kì í ṣe pé àdúrà kì í gbà o. Ó fẹ́ hàn gbangba gbangba sí mi wípé bá a bá gbàdúrà, Elédùmarè ó máa ń rán àwọn áńgẹ́lì wípé alágbájá gbàdúrà o, ẹ lọ fi èsì sí àdúrà ẹ̀. Ṣùgbọ́n tá a bá yìn ín, àní tá a bá yìn Elédùmarè, ó máa ń fa ọwọ́ Elédùmarè sọ̀ kalẹ̀ ni.
Òkú Lásárù
Torí wípé ohun tí Elédùmarè tó ń fẹ́ gan nìyẹn.
Olúwa
Ṣé o wá mọ̀ wípé ìdí tí ọ̀pọ̀lọpọ̀ tó fi dúró ti rí tó fi wà lójú kan, òun ni wípé àwáwí lẹlòmíì ń sọ dípò kó mọ̀ dúpẹ́, kó mọ̀ yin Elédùmarè, ẹ yóò mọ̀ ṣàwáwí ni: Ọlọ́run ò tí ì ṣe báyìí fún mi, Ọlọ́run mi ì tí ì kọ́lé, Ọlọ́run mi ì tí ì ra mọ́tò.
fìdí gbọ́ àdúrà.
Ṣé o tiẹ̀ dúpẹ́ ẹ̀mí? Bóyá kò tiẹ̀ lọ ṣe excursion láwọn ilé ìwòsàn tó tóbi dáadáa, àwọn ilé ìwòsàn ńláńlá jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, kódà àwọn kéékèèké gan, ó mọye táwọn ẹlòmíì tí wọ́n ń san fún oxygen, ìyẹn afẹ́fẹ́ tí wọ́n fi ń mí lójoojúmọ́. Ọlọ́run ògo ni fún orúkọ rẹ o. Ọpẹ́ dúdú, ṣé o mọ̀ wípé kọ́kọ́rọ́ ni, kọ́kọ́rọ́ sí ọkàn Elédùmarè ni? Ṣé o mọ̀ wípé fìrìgbọ̀n òṣìlẹ̀kùn, ẹni tó bá ní kọ́kọ́rọ́ nìkan lọ́wọ́ òun ló lè ṣí? Kọ́ bá a ṣe dúpẹ́ ọ̀rẹ́ mi, nínú ohun gbogbo mọ́ dúpẹ́ o.
Mo bá wá kiri màá rí, mò ń wá kiri kiri o, kí n ní èrè tó pọ̀. Olúwa o, bàbá láàánú o.
Dípò kẹlòmíì máa dúpẹ́, ó ti
Ó ń ṣiṣẹ́ ìrànwọ́ lórí
Olùgbọ́ mi, fún ohun kékeré, rí i dájú pé o dúpẹ́ o.
Ilẹ̀kùn ṣí
Dúpẹ́ fóun tíntìní tí Elédùmarè tó ṣe fún ọ. Máa dúpẹ́ ọ̀rẹ́ mi, ó ṣe pàtàkì.
Sórí mi bẹ́ẹ̀. O olùgbẹ́bẹ̀ gbọ́ ẹ̀bẹ̀ mi o.
Ṣé o tiẹ̀ ti ṣàkíyèsí àwọn kan wà láyìíká wa? Ó yẹ pé kódà ká máa dúpẹ́ dípò ká máa. Ṣé o rántí arábìnrin kan nù Bíbélì tó jẹ́ wípé